QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí pé ẹ tún kù àmójúbà wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń gbọ́ wa. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì ti QH, tàbá ní QH Radio, Accra to the world. Kí ni nǹkan tá a gbé dé lọ́tẹ̀ yìí? Kí ni nǹkan tá a gbé wá? Kí làlàyé tá a mú wá fún yín? Kí ni nǹkan tá a tún mú wá ka yín mọ́lé gan-an? Bó tiẹ̀ jẹ́ pé ìròyìn tọ̀tẹ̀ yìí ó tún fẹ́ dọ́gbọ́n yàtọ̀ díẹ̀. Kí ni ìyàtọ̀ tó fẹ́ wà ń bẹ̀? Orí ọ̀rọ̀ àwọn onítíátà òun la fẹ́ lò. Àwọn ìròyìn méjì kan tẹ̀ wá lára tá a dẹ̀ rí pé ó yẹ ká sọ̀rọ̀ ń pa ẹ̀, ó yẹ ká sọ̀rọ̀ ń pa ẹ̀. Àwọn ìròyìn méjì kan ó tẹ̀ wá lára, tàbí kí n sọ pé ó tẹ̀ wá lọ́wọ́, tó jẹ́ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni lórí ọ̀rọ̀ Ìjẹ̀bú. Gbogbo èèyàn ló mọ actor Ìjẹ̀bú. Wọ́n forward àwọn nǹkan kan sí mi, wọ́n wá rí tí Ìjẹ̀bú ń sunkún nínú fídíò kan àti nínú picture kan, ṣùgbọ́n nítorí copyright mi ò ní lè play fídíò yẹn fún yín. Ẹni yẹn wá sáré pè mí gàràràrà, wọ́n ní Quadri Hamzat, kí ni nǹkan tó ṣe Ìjẹ̀bú? Ìjẹ̀bú máa ń sunkún, kí ló ń pàjẹ̀bú lẹ́kún? Ìgbà tí mo wá rí fọ́tò yẹn, mo wá rẹ́rìn músẹ́, mo rẹ́rìn lọ́wọ́ ṣẹlẹ́ńṣẹ́. Mo rò pé àà, Ìjẹ̀bú ń sunkún kẹ̀, ṣé ẹkún eléyìí lẹ̀ ń sọ? Wọ́n lòun ni. Ok, tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣàlàyé díẹ̀ fẹ́yìn tó bá jẹ́ pé ẹ rí kí ni reason tí Ìjẹ̀bú fi ń sunkún. Ìjẹ̀bú ti kúrò nínú òṣèré tó jẹ́ pé ọ̀rọ̀ ẹkún nínú ojú ẹ̀, Ọlọ́run ti bá a yọ kúrò. Àmọ́ tí Ìjẹ̀bú bá tún fi wá sunkún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa fẹ́ mọ̀ pé kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀, kí ló wá ń pa Ìjẹ̀bú lẹ́kún, irú èwo wá tún leléyìí. Tó bá rí bẹ́ẹ̀, ìyẹn jẹ́ ẹyọ kan nínú nǹkan tá a fẹ́ yiri wò. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ òun lọ̀rọ̀ mọ̀mọ́ tó ń pè ní Tóyìn Adégbọlá. Àwọn nǹkan méjì tá a fẹ́ yiri wò ni mò ń sọ fún yẹn o. Mọ̀mọ́ tó ń pè ní Tóyìn Adégbọlá, Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́kà, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé ó yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ni nǹkan tí mọ̀mọ́ Tóyìn Adégbọlá sọ? Wọ́n sọ̀rọ̀ nípa àwọn òṣèré onítíátà tó jẹ́ pé lásìkò ìgbà tí wọ́n bá sick, lásìkò tí wọ́n bá sick tàbí tán bá wà nílé ìwòsàn, ẹ̀ pọ̀pọ̀lọpọ̀ onítíátà náà máa ń tọrọ owó fún tára wọn ò bá yá. Màmá Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́kà ní kí ló dé tọ́pọ̀lọpọ̀ wọn ò kí ń pọn mílẹ̀ de òǹgbẹ. Mo kàn ń narrate àwọn nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí fún yín ni o. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé lásìkò tí wọ́n ń ṣiṣẹ́, lásìkò ìgbà tán ń ṣiṣẹ́, owó wọn tán dẹ̀ ń gbowó, wọ́n ní kí ló dé tó fi jẹ́ pé wọn kì í lè pọn mílẹ̀ de òǹgbẹ débi pé tí ìṣòro bá dé, ó yẹ kán ti níbi tán ti máa rí owó fúnra wọn láì ṣe pé wọ́n ṣe ń tọrọ owó káàkiri orí ayélujára. Òkè tó bá rí bẹ́ẹ̀, àtọ̀rọ̀ kìíní tó jẹ́ ti Ìjẹ̀bú àti ti kejì tó jẹ́ ti Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́kà, méjèèjì náà la máa yiri wò, méjèèjì òun náà la máa yiri wò.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ òun ni pé ẹ jẹ́ ń fún yín ní ìròyìn pé gbogbo ẹ̀yin èèyàn tá a sọ fún nípa YouTube channel wa tuntun wípé kẹ́ ẹ lọ bá wa subscribe síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe síbẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé ìfẹ́ lẹ ní sí wa, ìfẹ́ Ọlọ́run lẹ ní lára wa tẹ́ ẹ ṣe ń bá wa ṣe bẹ́ẹ̀. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti subscribe. Ìgbà tí mo wo orí YouTube channel, mo rí pé tiẹ̀ ti lé láwọn èèyàn 1,000 tí wọ́n ti subscribe síbẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó kù ní ìbọn ró. Gbogbo ẹ̀yin tó bá wá jẹ́ pé ẹ ti subscribe YouTube channel wa tuntun, tó jẹ́ pé òun ni YouTube channel tuntun eléyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tí a bá lè gbé jáde tán níbí báyìí, channel yẹn ló jẹ́ pé ká sọ̀rọ̀ nípa olóṣèlú tó ń balẹ̀ Yorùbá jẹ́, ká sọ̀rọ̀ nípa ẹni tó bá ń ṣe dáadáa sílẹ̀ Yorùbá, ká sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó fẹ́ kílẹ̀ Yorùbá ó dáa, ká tú àṣírí àwọn nǹkan tí ò lọ bó ṣe yẹ kó lọ. YouTube channel wa tuntun yẹn, nǹkan tó wà fún nìyẹn. Ìdí nìyẹn tá a fi ń rọ gbogbo ẹ̀yin èèyàn, tá a fi ń bẹ̀ yín pé ẹ̀yin tó bá ṣẹ́kù tí ẹ bá ti subscribe sórí YouTube channel yẹn, ẹ lọ sórí YouTube, ẹ lọ search fún orúkọ yẹn, QH Media TV, QH Media TV, orúkọ channel wa tuntun nìyẹn o. Ẹ lọ subscribe síbẹ̀. Tẹ́ bá dẹ̀ ti subscribe síbẹ̀ tán, ẹ click lórí notification button láti lè máa rí gbogbo ìgbà tá a bá ti ń drop video. QH Media TV, òun ni nǹkan tẹ́ máa search fún lórí YouTube. Ẹ lọ sórí YouTube, ẹ search fún orúkọ yẹn, YouTube channel wa tuntun, tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà tẹ́ ẹ̀ bá pàdé wa ń bí, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ máa gbádùn àwọn ètò Quadri Hamzat, orí channel tuntun yẹn lẹ́ẹ̀tì máa pàdé mi jù. Láfi ní ẹ tètè lọ bá wa subscribe síbẹ̀ kẹ́ ẹ má bàa máa miss àwọn program wa. Orúkọ channel tuntun eléyìí tá a ṣẹ̀dálẹ̀ tá à ń sọ fún yín, QH Media TV. Ẹ lọ sórí YouTube, QH Media TV, ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button. Tó ayé bọ̀bọ̀, ẹ kí àwọn aráalé.
Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n máa kí gbogbo wa pé a kú àsìkò yìí. Bó ṣe àárọ̀ la wà ní, bó ṣọ̀sán, bó ṣalẹ́ ní, gbogbo ibi tí kibi tẹ́ bá wà, a kú àsìkò yìí. Lágbára Ọlọ́run mi òkè, gbogbo lílọ bíbọ̀ wa kò ní bí ọba aráyé nù o. Gbogbo ibi tá a bá wà, a ó délé láyọ̀ àti àlàáfíà. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo wa mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Current Affairs. Bó ṣẹ̀ṣẹ̀ sọ, ẹ máa bá a subscribe lórí QH Media TV. Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ pé n tá a gbé wá lásìkò yìí kò ń ṣe nǹkan kan tí ó pọ̀ lọ títí, ó kàn jẹ́ pé ó ṣe kókó ni.
Ẹ ṣe àwò.
Òun náà ni pé ọ̀rọ̀ àwọn òṣèré onítíátà òun ni a gbé wá lọ́tẹ̀ yìí. Mo rí fídíò kan níbi tí actor Ìjẹ̀bú tó ti ń sunkún. Wọ́n tún send àwọn fọ́tò kan sí mi, ṣùgbọ́n torí copyright àwọn YouTube láàfin ní ilé play ẹ̀. Mo wá wò pé a kí ló wá ń pa Ìjẹ̀bú lẹ́kún? Àwọn èèyàn farabalẹ̀ wo fídíò yẹn dáadáa. Àmọ́ nígbà tí mo gbé yẹ̀ wò, tí mo tú wò dáadáa, mo wá rí i pé lásìkò ìgbà tí ìyá tó bí Ìjẹ̀bú, lásìkò ìgbà tí mọ̀mọ́ Ìjẹ̀bú kú,
tó kú,
ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ mọ̀ pé mọ̀mọ́ ti kú ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn.
Yóò ti ju oṣù 3 4 lọ sí ni.
Mo rò pé ẹni tó wá send fídíò yẹn sí mi, ó dàbí pé àwọn ṣe rí ni. Àwọn ní Ìjẹ̀bú máa ń sunkún, kí ló wá ń ṣe? Hájì Quadri àmọ́ pé yín wà lẹ́ńtátẹ́mẹ̀ntì, kí ló wá dé tí ó fi ń sunkún? Èmi mo wá farabalẹ̀ wo fídíò yẹn. Tá a bá ní ká wò, ǹjẹ́ tí òṣèré orí ìtàgé kan tí òbí ẹ̀ bá kú, ǹjẹ́ ó tó nǹkan tó yẹ kó sunkún àsun dákẹ́ ni, àbọ̀kàn tí yẹ kó rò pé wo kò ní ìdíjàre, ìyá ti kú, ó ti kú nìyẹn?
Ẹ ṣeun olóòtú, ẹ ṣeun fún àyè tí ẹ gbà wá lọ́jọ́ tòní. Ká tó ní pé a máa mẹ́nu bà àwọn òṣèré, ká má gbàgbé pé àtàwọn òṣèré, àtàwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àtàwọn oníṣẹ́ mi, iṣẹ́ kan náà, iṣẹ́ là ń ṣe. Iṣẹ́ nítorí ti di pé iṣẹ́ tá à ń ṣe tó mú wọlé, tá a fi ń tọ́jú ara, tá a fi ń tọ́jú ẹbí, tá a fi ń tọ́jú ẹnu, iṣẹ́ ni gbogbo wa ń ṣe. So ká má wo àwọn òṣèré yàtọ̀ pé bóyá ẹ̀dá kan ni wọ́n yàtọ̀. Iṣẹ́ ni gbogbo wa ń ṣe. Ká tó sọ̀rọ̀ Ìjẹ̀bú, tó bá jẹ́ nìkan náà ló jẹ́ pé ìyá tó bí sáyé, ìyá rẹ̀ kú, Tó bá jẹun tó láàánú ìyá lójú, òun náà ó bara jẹ́, yóò sun ẹkún, yóò sun ẹkún. Gbogbo àtàwọn àbí náà tá a ṣe níyà láyé, kọ́ lọ́mọ jẹ́ káwọn ìyá wa kan lọ nísìn.
Àmín o, àmín o.
Káwọn náà ká mọ̀ mọ̀ sáré ọmọ. Ẹni tí ó bá níyà mọ́ láyé ni ó mọ̀ bó ṣe máa ń rí lára, pàápàá jùlọ ọjọ́ tó máa ń ṣe ọdún ìyá. Ìgbà tó máa ń ṣe Mother's Day, tó ń ṣọdún ìyá, táwọn yẹn lọ ń kíya wọn, tó ń fún àwọn lẹ́bùn, tó ń post ìyá wọn, ìgbà yẹn làwọn kan wọ́n mọ̀ sun ẹkún àkùndákẹ́ sínú pé tó bá ṣe pé ìyá wọn ń bẹ láyé ni, àwọn náà wọ́n ṣe ọdún ìyá.
Ọ̀rọ̀ ńlá lè sọ yìí.
So ẹ jẹ́ kí wọ́n á padà sórí ọ̀rọ̀ Ìjẹ̀bú tẹ́
Ẹ ṣeun, yes, actor Ìjẹ̀bú.
Ẹ ṣe rí ọ̀rọ̀ Ìjẹ̀bú tẹ́ béèrè, gbogbo alamọ̀ ẹ pé ńgbà tí Ìjẹ̀bú bẹ̀rẹ̀ tíátà ní sọ ti lé lọ́dún díẹ̀ sẹ́yìn.
Ó ti pẹ́, ó ti pẹ́.
Ṣùgbọ́n tá a bá ní ká pe Ìjẹ̀bú jókòó, tó bá mẹnu bà àwọn nǹkan tó là kọjá kó tó di pé òun náà di ẹni táyé ń wò, táyé ń gbọ́ lórí móhùnmáwòrán, òun náà yóò ní àwọn kankan tó náà gbé kalẹ̀ tí ó sọ. Bóyá ìyá tó bí sáyé yìí, bóyá ìyá yìí ló làkàkà, ló jẹ̀yà, ló ta gbogbo ohun tó ní lórí rẹ̀ kó náà lè jẹyàn. A lè sọ bóyá ìyá yìí tí ó ti febi panú fún ọjọ́ bíi díẹ̀ sẹ́yìn kó tó di pé ọmọ òun náà jẹyàn. Bóyá tó èmi ò ní sọ pé bóyá o, àrídájú tó jẹ́ Fèmí ni pé ihun tó ń pa Ìjẹ̀bú lẹ́kún ni wípé bóyá àsìkò tí oúnjẹ ọmọ tó láti máa jẹ fáwọn òbí ni ìyá rẹ̀ ò sí láyé mọ́.
Ìyá ò sí láyé
ló jẹ́ pé ló ń sun ẹ̀sùn àkùndàkẹ́ ẹ̀sùn inú. Olùmọ̀ ṣe ládùúrà níwájú pé lásìkò ìgbà tí oúnjẹ ọmọ bá jiná, kọ́nà ọba òkè kó má fi àwọn òbí wa ṣe àwátì.
Àmín.
Torí pé gbogbo alamọ Ìjẹ̀bú nínú tíátà ẹ̀ pé ògbóǹtarìgì òṣèré ni tó dẹ̀ ń ṣeré tó múnú àwọn èèyàn dùn.
Adẹ́rìn pòṣónú.
Adẹ́rìnpòṣónú tàdá pé ọba òkè náà ń pèsè fóònù náà níwọ̀n bá tiẹ̀.
Kódà ó ṣe ìṣílé ní nǹkan bí oṣù mélòó kan náà ni kọ̀pẹ́ tó sílé tán ní ìyàkú ni.
Ibi tí mò ń mọ̀rọ̀ bọ̀ nìyẹn. Bóyá ara àwọn kan tó ń kójọ pé ọlọ́ọ̀ba òkè tó bá sì lè gbàdúrà mi o, mo fẹ́ múnú ìyá ẹ̀ dùn, mo fẹ́ ṣe lè, mo fẹ́ ṣe tán, ṣùgbọ́n tiwa là ń sọ, Ọlọ́run ọba òkè ó mọ gbogbo ẹ̀ jù wá lọ.
Ó mọ̀ jù wá lọ.
Ọlọ́run ọba òkè tó mọ̀ gbà tá a wálé ayé, ó ti mọ̀ gbà tá a ń lọ, akànlá kàkà lé ayé ni. So gbogbo làkàkà Ìjẹ̀bú ni pé kóun náà tọ́jú òbí padà, kóun náà múnú ìyá dùn. Ṣùgbọ́n bá a ṣe rò kọ́ lọ́lọ́run ọba òkè rò.
Bá a ṣe rò kọ́.
Tá a dẹ̀ la wa tá ò bí Ọlọ́run ọba òkè kí ló dé tó rí bẹ́ẹ̀.
Kò sí àtú bẹ́ẹ̀.
So in tó mú bóbi Ìjẹ̀bú bá ń sunkún látòní dọ̀la, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Fún àwọn tó bá lóye, wọ́n mọ̀ pé in tó ń palẹ́kùn ojú pé ìfẹ́ tó ní sí ìyá tó bí, nítorí pé ìyá jẹ̀yà púpọ̀ púpọ̀ lórí ẹ̀, ó fẹ́ san padà fún ìyá, ó wá di pé ìyá ò sí láyé mọ́, ìyá ti dẹni.
Tá a bá ní ká wo ibi iṣẹ́ tíátà, ká tó lọ sórí ọ̀rọ̀ tí mọ̀mọ́ Tóyìn Adégbọlá sọ, ìyẹn Àjọkẹ́ tó Àjọkẹ́ aṣẹ́wó tó rí Mẹ́kà, ọ̀rọ̀ táwọn sọ ni pé wọ́n ní kí ló dé tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí òṣèré orí ìtàgé bá ní problem, wọn mọ̀jú kán máa ké gbàjarè lọ sórí social media.
Ẹni ká tó lọ síbẹ̀ ni o, ẹ ti ń lọ síbẹ̀ báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni, mò ń narrate nǹkan tí wọ́n sọ ká tó padà síbẹ̀.
Torí pé mo rò pé ká tó lọ síbẹ̀, ó yẹ ká jẹ́ kí ọ̀rọ̀ Ìjẹ̀bú kó kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Torí ẹkún tíjẹ̀bú ń sun, ẹlòmíì ò wòye pé ṣé wọ̀ níyà rẹ̀ ó kọ́kọ́ kú ni àbí ta lè yàn wá kúrú, ṣùgbọ́n ó yẹ kó kọ́ àwọn èèyàn lọ́gbọ́n pé ká nífẹ̀ẹ́ àwọn òbí wa.
Ẹ ṣáà wò.
Kì í ṣe ìyá nìkan o, ká nífẹ̀ẹ́ bàbá àti ìyá. Ó lè jẹ́ pé ẹkún tó ń sun bí a kò ní bàbá gan láyé mọ́ ni àwọn ẹkún tó ń sun pé òun ò ní ìyá láyé, bóyá kò ní bàbá gan láyé mọ́. Ṣùgbọ́n ká wo tìjẹ̀bú náà, ká fi kọ́gbọ́n pé kì í ṣègbà táwọn ìyá wa bá darúgbó tán ní ká tó máa tọ́jú wọn. Tó bá jẹ́ tọ́rọ́ kọ́bọ̀, ìwọ̀nba tá a bá ní.
ìwọ̀nba tó bá lágbára.
Mi ò sọ wípé Jẹ̀bú ò tọ́jú ìyàkíyà tó kú o.
Bẹ́ẹ̀ ni, ó yé mi, ọ̀rọ̀ yín yé mi.
Ṣùgbọ́n ká fi tiẹ̀ náà ká fi kọ́ àwọn ọgbọ́n kan, torí pé ní tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí, bóyá ní rere ni bóyá burúkú ni, ó yẹ ká kọ́ àwọn ọgbọ́n kan bẹ̀, ká máa tọ́jú àwọn òbí wa pẹ̀lú tọ́rọ́ kọ́bọ̀ tá a bá ní.
Ọgbọ́n ọgbọ́n. Tá a bá ní.
Kó má dìgbà tá a bá lọ tán ká tó má máa sọ pé ah, ìbàdí mọ̀ kí n ṣe báyìí.
Ok.
Ẹ ṣé, olóòtú.
Àmọ́ kí la lè rò pé bóyá ó lè fa tí ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé fi tètè ṣe pé oge ti pọ̀ jẹ́ ẹlòmíì lọ, àgàgà àwọn tí ẹ jóbìn ẹlòmíì, show off tó ń ṣe lórí social media yẹn, òun ló máa dálé lórí. Kí la lè sọ pé bóyá ó ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé, ká tó lọ sórí ọ̀rọ̀ ìyá Àjọkẹ́ aṣẹ́wó tó rí Mẹ́ka, kí la lè sọ pé bóyá ó ń fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé wọn kì í fi gbogbo ara pọn mí lẹ̀ de òǹgbẹ, tá a fi lè sọ pọ̀pọ̀lọpọ̀ kì í lájẹsẹ́kù, tó fi jẹ́ pé Ọlọ́run má jẹ́ ká rí ìṣòro tí nǹkan kan bá kàn ṣẹlẹ̀ gbì, social media ni the next thing?
Ẹ ṣé, olóòtú. Tẹ́ bá sọ pé kí ló dé tí wọ́n kì í fi ń pe gbogbo ara pọn mí lẹ̀, ó bí ìpẹ́ tí sọ pé wọ́n ń pọn mí lẹ̀ díẹ̀, Omi ò tó ni. Ẹ jẹ́ ká sọ níbi tó yẹ ká sọ sí, àwọn òṣèré wa, wọn ò kí ń pọnmílẹ̀ dìgbà òǹgbẹ, nítorí pé tá bá wò ní méní, méjì, mẹ́ta, mẹ́rin, a lè káwọn òṣèré bíi 10 tó jẹ́ pé nígbà tí ìṣòro bá dé bá wọn, wọ́n wà kí gbàjà jáde lórí afẹ́fẹ́ pé ẹ kò sówó, kò sí nǹkan kan.
Wọn kì í pọ́nlẹ̀ rárá.
Ǹjẹ́ ńgbà tó ti ń ṣeré yìí tán ti bẹ̀rẹ̀, torí tá a bá wò ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn báyìí pé ọdún báyìí ni mo bẹ̀rẹ̀ eré ìtàgé, ọdún báyìí mo bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé 20 ọdún díẹ̀ sẹ́yìn làwọn ti bẹ̀rẹ̀. Tá a bá wo àwọn tó máa ń ṣiṣẹ́ ìjọba, olóòtú, ara àwọn tó ń ṣiṣẹ́ ìjọba tó yẹ pé wọ́n sọ pé 20 ọdún díẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti nílé lórí. Ọ̀pọ̀lọpọ̀ tíṣà lásán, tíṣà ni mò ń sọ, tó jẹ́ pé tíṣà tó ń kọ́ ọmọ iléèwé gan, sálárì òkè ń pọ̀, wọ́n sì nílé lórí.
Tíṣà ti pa mọ̀ pé sálárì wọn ò kì í pọ̀.
Ká tó wá sọ pé àwọn tó jẹ́ pé wọ́n lè lọ location lẹ́ẹ̀márùn lọ́sẹ̀ kan, different different location. Ǹjẹ́ ṣáà fẹ́ sọ wípé location tán ń lọ, ọ̀fẹ́ ni wọ́n ń lọ location ni?
Ọ̀fẹ́ kọ́.
Àbí wọ́n sanwó location fún wọn?
Kò bọ́fẹ̀ dé rárá.
Ìyẹn ọ̀tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré yìí, ọ̀pọ̀lọpọ̀ ló tún ń gbaṣẹ́ MC o.
Ok, ìkan mà tún nìyẹn lọ́tọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré yìí ló ń gbaṣẹ́ master of ceremony, bóyá wedding ni, bóyá ìṣílé ni, bóyá program ni, bóyá movie premiere ni, wọ́n á tún pè wọ́n síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń lò lórí àwọn billboard tó fi ń ṣe advert. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré yìí ni. Ṣùgbọ́n kí ló wá lóde tó jẹ́ pé wọ́n wà ní àjẹṣẹ́kù, tó wá dìgbà tí ìṣòro díẹ̀ bá dé, wọ́n á máa ké gbajà sí ará ìlú pé kí aráàlú ràn wọ́n lọ́wọ́? Ǹjẹ́ aráàlú tẹ́ ní kó ràn yín lọ́wọ́ ẹ̀? Ǹjẹ́ aráàlú tẹ́ yín pé sáwọn gan ti jẹ àyò àjẹyó àti àjẹṣẹ́kù? Torí pé nǹkan tí aráàlú ń wò lórí afẹ́fẹ́, ó ti convince aráàlú wípé ẹ ti ní àjẹyó àti àjẹṣẹ́kù. Tó máa ń wo àtàbá ń wo àwọn òṣèré lórí afẹ́fẹ́, wọ́n á múra dẹ́dẹ́, wọ́n á kàn dúdú.
Ìtọ́tẹ̀ àti pancake ojú ló máa gbó tètè ni.
Gbogbo ẹ̀ tábàtà sọ pé lórí eré ìtàgé nìyẹn, kí gbogbo ẹ fi lè dán mọ́rán. Ǹjẹ́ tá bá ń rí wọn náà lóde, tá máa ń lọ sóde, wọ́n múra dáadáa lórí àyà, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń lọ, wọ́n ń bọ̀.
Òde àríyá.
Ó ṣe á jẹ́ pé ńgbà tí ìṣòro bá wá dé, ẹ wàá máa gbé èèyàn kiri láti ibìkan síbìkan pé kán dágbà owó fọkàn ràn lọ́wọ́. Ó yẹ káwọn òṣèré wa ẹ bára wọn láti ń kọ́gbọ́n. Ǹjẹ́ àwọn ọmọ ìpèrè táwọn ń ṣe lórí ìtàgé ló ń kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n pé láti máa ní àjẹṣẹ́kù? Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tó bá ti gbà báyìí, wọ́n máa ń na tán ni. Ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ eré tí wọ́n ń ṣe lórí ìtàgé tí wọ́n ń gbé jáde, lọ́pọ̀lọpọ̀ tí ń kọ́gbọ́n pé à tí má gbèrú ayé tí ẹni ìgbé bí gbẹ̀yìn tèmi náà ó ṣe rí ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi tara wọn kọ́gbọ́n. Ó ṣe wá jẹ́ pé àwọn tó wá ń kọ script jáde tí wọ́n ń ṣe fáwọn èèyàn, tó ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, àwọn ni wọ́n wá kọ́ra wọn lọ́gbọ́n.
Tí wọ́n ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Ọ̀rọ̀ tí ẹ sọ yé mi, àmọ́ kí la lè sọ pé fà á ká pé wọn tiẹ̀ wá pọn mílẹ̀ rárá bẹ́ẹ̀ ṣe sọ?
Ẹ ṣeun, olóòtú.
Ṣé kò yẹ kí àwọn tó jẹ́ theatre practitioners bí àwọn ẹgbẹ́ àwọn òṣèré orí ìtàgé bíi TAMPAN àtàwọn ANTP, ṣé tíṣòro bá dé, a rí àwọn tó lówó lọ láàrin wọn, tó bá lẹ́nìkan ní di ₦5 million ká fi ṣàpẹẹrẹ, a ní nínú àwọn actors and actresses tó jẹ́ pé tẹ́nìkọ̀ọ̀kan bá fi 500,000 sílẹ̀, èèyàn 10 ti tó nínú wọn.
Àwọn ẹgbẹ́ òṣèré, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ètò bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun, olóòtú.
Kí la lè sọ pé ó fà tó fi jẹ́ pé ẹgbẹ́ wọn ò sábà bá wọn dá sí àfikún kí gbàjarè sí gbogbo ayé?
Ìbéèrè tẹ́ béèrè yìí, ọba mi òkè kò ní jẹ́ kó pọ̀ lọ́yìn kó dí ìbẹ́ta.
Àmín, àmín, àmín.
Ẹ jẹ́ ká mú láti ilé agodo wa níbi, torí pé wọ́n sọ pé àtìlẹ́ la ti ń kẹ̀sọ́ rèdè.
Láti ń kọ́ ẹ̀ṣọ́ òròdé, ok.
Ẹ jẹ́ kí n Fèmí àti yín kí n fi ṣàpẹẹrẹ ipe nínú stúdíò yìí, ọ̀gá wa lẹ jẹ́.
Ok.
Ẹ dẹ̀ ń mú wa lọ location, ẹ dẹ̀ ń sanwó oṣù fún wa, ẹ dẹ̀ ń sanwó déédéé fún wa.
Ok.
Ẹ dẹ̀ rí ìgbé ayé tí mò ń gbé pé bẹ́ẹ̀ ṣe ń san fún wa, à ń lọ òde lónìí, òde lọ́la, àlákòjọ. Ǹjẹ́ tí ìṣòro bá dé, ǹjẹ́ ṣẹ́ẹ̀tù dìde sí wa, nítorí pé ẹ mọ̀ pé ẹ̀ ń sanwó tó tójú sunwọ̀n fún wa?
Ẹ̀yin lẹ́ ń kọjá yìí nínú owó tẹ̀ ń rí.
Àwa là ń kọjá àyè wa ní sàárè. Bẹ́ẹ̀ náà ló ṣe padà sí ọ̀dọ̀ àwọn òṣèré.
Ọ̀rọ̀ yín yé mi.
Torí tá a bá wo ọ̀dọ̀ àwọn òṣèré náà, gbogbo àwọn tó jágbàgbà òṣèré, á ó rí i pé kò sí kankan náà tó jáde rí tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún ebi ń pa àwọn kan dáwó fóun. Ó ṣáà jẹ́ pé àwọn tó wá wà nú ẹgbẹ́ tán wà lẹ́yìn wọn wá di pé ò ní problem, ọ̀la problem kan dáwó fún wọn. Bóyá wọn náà, bóyá nínú ẹgbẹ́, nínú tó máa ń ṣe ẹgbẹ́ wọn, bóyá wọn ti máa ń bára wọn sọ̀rọ̀ pé ìgbà ayé tó ń gbé yìí, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti rí i pé ṣe báwọn yẹn ń wò mí lónìí, wọ́n ti gbàgbé pé òní larí, kò sẹ́dà tó mọ̀la.
Tó mọ̀la.
Wọ́n ti rò bí pé àwọn náà wọ́n mọ̀ wò lọ títí láéláé, ṣùgbọ́n tí àsán díẹ̀ bá wá dé báyìí, yóò wá di pé ká máa gbéra wa kiri.
Kó dùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run nìkan ló ní.
Ọlọ́run nìkan ló ń fún yàn, Ọlọ́run nìkan ló dẹ̀ ní.
Ọlọ́run ló ní kíní yẹ kó dùn kó pọ̀ kó pẹ́.
Bẹ́ẹ̀ ni. So ká má bú àwọn tó bá jẹ́ bí executives, àwọn bí TAMPAN, bí àwọn ANTP tẹ́ sọ yẹn pé ká má bú wọn o, pé àwọn náà ní bùkátà àti wọn.
Ká má wulẹ̀ bú wọn.
Báwọn tí wọ́n ní problem náà ṣe lẹ́bi, làwọn tó jẹ́ àwọn executive làwọn náà lẹ́bi wọn lára táwọn náà ń tọ́.
Làwọn náà lẹ́bí. Béèyàn bá dẹ̀ ṣe tó ní ipò, bẹ́ẹ̀ ni bùkátà rẹ̀ ó ṣe tó.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe tó ló ń gbé. Bẹ́ẹ̀ ni.
Torọ́pọ̀lọpọ̀ yẹn ti máa ń rò pé à tí ìṣòro bá dé, ó yẹ káwọn tọ́jú àwọn ọ̀gá wọn tàbáwọn tó jọ̀rẹ́ wọn Àbáwọn tó jẹ́ àwọn tó súnmọ́ wọn, ah, ó yẹ kán dáwó fún wọn náà.
Káde má ṣe gbàgbé bó ṣe máa ń gbéra wọn jáde tí ìṣòro bá dé, bí ẹni pé wọ́n ń ti wà lójú ni, kéde ṣàná ń ti lójú, wọ́n ń ti Yorùbá industry lójú ni. Ṣé a sọ pé àwọn èèyàn wo movie wọn ni? Àwọn èèyàn ń wo movie wọn. Ṣé a sọ pé bí movie wọn ṣe ń lọ kiri lórí movie channel ni wọ́n sanwó wọn ni? Mo mọ̀ pé mo mọ̀ láti dájú pé ká tó lọ location, Tàdé máa ń gbọ́ pé ká tiẹ̀ tó wọ location rárá, wọ́n ti sanwó wọn pé.
Torí kó tó lọ location wá gbowó. Tọ́rọ́ mọ̀ pé tán bá ti ṣeré yẹn tán.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ lọ location lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin ní ọ̀sẹ̀, ká tó a sọ pé ní oṣù. Wọ́n ń travel lọ location kiri, wọ́n dẹ̀ ń gbowó pé. Ṣùgbọ́n àwọn èèyàn yìí, ẹ̀rìn níbi òde ńlá, òde tí ò yẹ kán wà, ohun nǹkan tí ò yẹ kán ná ń bẹ̀, ẹ̀rìn wọn ń bẹ̀. Ìgbà tó yẹ kán lákòjọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń wò yìí, olóòtú, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kán dàbá ti iṣẹ́ tó tún ṣe yìí sọ́nà okòwò míì pé jẹ́ kí n tún gbé owó èlé business yìí o, kí bìtì ẹ̀ tún máa jẹrẹ kó mọ generate owó wọlé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ò ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àti believe pé eré ìtàgé tá à ń ṣe yìí, iṣẹ́ òṣèré yìí nìkan náà ni. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé bí ẹ̀yin ṣe wà ń bẹ̀ lónìí, àwọn kan wà ń bẹ̀ lánàá o tí wọ́n wò wọ́n mọ́.
Àwọn kan ló wà ń bẹ̀ lánàá.
Àwọn kan wà ń bẹ̀ lánàá tó ń wù ẹ̀yin lónìí. Tá a bá dẹ̀ fẹ́ bó bá kọ, ọba kan ò lè jẹ lọ títí.
O fẹ́ o kọ̀.
Kọ̀, ẹ̀yin tẹ̀ wà ń bẹ̀ lónìí, kì í ṣe tikú, kì í ṣe tàrùn.
Kì í ṣe tàrùn lọ́la.
Àwọn ẹlòmíì ò tún dìde nígbà táwọn àwọn ẹlòmíì bá ti dìde yẹn, àwọn yẹn náà wọ́n mọ rent tí wọ́n máa sanwó gidi fún. Ẹ̀yin tẹ́ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, owó tẹ́ ti ní tẹ́lẹ̀ ló wá di pé lẹ́wàá máa tọ́ná lẹ́mọ̀ maintain.
Ẹ̀kọ́ làákàyè. Òun lẹ́ẹ̀ máa maintain tó o bá ti wá lọ ní nǹkan kan lẹ̀.
Ṣùgbọ́n ká ní pé irú owó yẹn ẹ ti dà sórí business tó ti yield lọ́nà po ìlọ́po ìlọ́po, ẹ ti mọ̀ pé o ti pọn mi sílẹ̀.
Wàá mọ̀ pé o ti pọn mí lẹ̀.
So tó bá ti wá ṣeré tíátà gbà bí wọ́n ti wá pè sí location bí ti tẹ́lẹ̀ mọ́, ẹ mọ̀ pé bí pé business ti ń generate bí kan lọ́nà mi, kì í ṣe pé owó tíátà nìkan ló kù. Ó lọ́pọ̀lọpọ̀ wá fi ní problem pé ìgbà tí wọ́n bá pọ̀ sí location mọ́ bí ti tẹ́lẹ̀. So ẹ̀dẹ̀ nípa àwọn tó bá jẹ́ producer movie, àwọn táyà bá fẹ́ rí lórí movie náà máa ń pè sí location. Wọ́n lè máa pa àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ wò mọ́ lórí location. So ibi tí problem ti ń wá nìyẹn. Nígbà tí wọ́n bá pè wọ́n sí location mọ́, tí wọ́n lè sanwó fún wọn yẹn sanwó tẹ́lẹ̀ mọ́, wàhálà ò bá dé bá wọn. Ẹ̀dẹ̀ mẹ́ pé ẹni tó ń lọ sí ilé olóúnjẹ agbára lónìí tó ń jẹ́jẹ́ 20,000, 30,000, tó ń jẹ́ lónìí, tó ń jẹ́ lọ́la, nígbà tí ó bá sówó mọ́ àti wàá padà mọ́ jóúnjẹ 1,000, 2,000, yóò wá lé fóńtọ̀, wàhálà ò wá dé.
Yóò le, yóò le, yóò le ọ̀rọ̀ ni. Ṣé a wá lè sọ pé bóyá gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ lè, ǹjẹ́ a lè sọ pé bóyá àwọn ló fa ọ̀rọ̀ tí Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́kà sọ?
Ọ̀rọ̀ tí ìyá wa Tóyìn Adégbọlá,
Torí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Àwọn èèyàn tiẹ̀ ní àmọ̀mọ́mọ́ ṣé bí torí pé ẹ̀yin ti ń rówó ná lẹ fi sọ bẹ́ẹ̀, nígbà tẹ́yìn ò bá lówó lọ́wọ́ sẹ́yìn náà máa sọ bẹ́ẹ̀ ni.
ẹ ṣeun,
Mọ̀mọ́ yẹn kò rojú pé gbogbo òṣèré ló yẹ kó ní ló yẹ kó máa lówó ńlẹ̀.
ẹ ṣeun. Ṣe rí nígbà táwa kéré, ọ̀rọ̀ tí ẹ sọ yìí nípa ìyá wa Tóyìn Adégbọlá, kọ́lọ́ọ̀bá òkè kò jẹ́ kán pẹ́ lórí ilẹ̀ yìí pẹ́. Ní àwa kéré ńgbà yẹn nìbàdàn ní oríta Baṣọ̀rún Ìbàdàn táwa ti mọ àwọn ìyá Tóyìn Adégbọlá táwọn ti ń ṣeré títí di àkókò yìí. So ẹ jẹ́ ká wò láti apá abẹ́rẹ́ pẹ̀lú nǹkan tá à ń bẹ̀rẹ̀ láà ń sọ láti bẹ̀rẹ̀ wá olóòtú. Tírú àwọn ìyá yìí tí wọn ò bá ní àkójọ, tírú àwọn ìyá yìí táwọn náà bá gbójú lé pé káwọn náà tiẹ̀ dábàá tó sọ orí business kan, káwọn dá sórí nǹkan mi, ǹjẹ́ wọ́n mọ̀ gbórúkọ wọn lónìí?
Orí nǹkan míì.
Ká má ṣe gbàgbé pé kì í ṣe bó ṣe ń pe Tóyìn Adégbọlá àti Tóyìn Mẹ́kà lọ sí location tẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà ṣe ń pè wọ́n nísìn, ṣùgbọ́n wọ́n maintain orúkọ yẹn.
Ah, rárá o, rárá o, kò ń ṣe bẹ́ẹ̀ mọ́ o, kò ń ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ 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 la lè darúkọ àwọn èèyàn. Ẹ jẹ́ ká darúkọ irú àwọn bàbá Jídé Kòsọ́kọ́, àwọn bàbá wa Bello, Yínká Quadri, Alúwẹ̀.
Yínká Quadri, Ògògó,
Ẹ jẹ́ ká darúkọ àwọn yẹn. Àwọn yẹn fi landmark gidi sílẹ̀ wípé ó yẹ kéèyàn mú nǹkan ṣe. Láti gbà yẹn tá a ti ń wo àwọn yẹn bí over 20 years ago tá a ti ń wo àwọn yẹn dísìn, wọ́n sì wà lórí limelight, wọ́n wálẹ̀, wọn lóṣèlè, wọ́n maintain standard wọn.
Wọ́n wálẹ̀, wọ́n lókè.
Ìyẹn ni pé wọ́n fi àkójọ wọn, wọ́n fi ṣeré. Ó ní ìbéèrè tẹ béèrè pé kí ló dé tí àwọn executives, àwọn TAMPAN, àwọn NTP, kí ló dé tí wọ́n kì í dáwó jọ fáwọn èèyàn báyìí?
ANTP.
Kí ló dé táwọn tó jẹ́ pé wọ́n jẹ́ association náà, àwọn náà kì í wo àwọn aṣíwájú? Kí ló dé tí wọ́n kì í wo àwọn aṣíwájú pé àwọn people yìí á bá wọn lẹ́nu òṣèré ni?
Kí ló fà á pé kí ló dé tí wọ́n ṣe ń wò pé kí ló dé tí Jídé Kòsọ́kọ́ wálẹ̀, kí ló dé tọ́gà Bello fi di pé kò lọ́ọ̀lẹ̀ kò lóòkè?
Kí ló dé tí jòkó kò wálẹ̀? Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan jáde, Alhaji. Tá bá máa ń wo àwọn, bó tẹ̀ jẹ́ pé ìlú Ghana la wà, tá bá ń wo àwọn TV lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn òṣèré díẹ̀díẹ̀ bíi Mama Rainbow, wọ́n máa ń ṣèpolówó estate agency, à ń talé, à ń ralẹ̀.
Ok.
Bàbá wa Jídé Kòsọ́kọ́, wọ́n máa ń ṣèpolówó à ń talé, à ń ralẹ̀. Ǹjẹ́ ṣérò àwọn àgbààgbà báyìí ló yẹ kó máa ṣe ìpolówó, ká máa bá wọn ṣe joint business, à ń talé, à ń ralẹ̀? Ṣé kò yẹ káwọn ọmọ kéékèèké tó wà ní tíátà kó máa ṣerú nǹkan báyìí bẹ́ẹ̀ kí wọ́n máa penetrate wọbẹ̀?
Ká mọ bó ṣe máa penetrate wọ́bẹ̀.
Ṣùgbọ́n àwọn àgbààgbà tíátà ló ń ṣerú nǹkan báyìí. So ìyẹn ni pé àwọn àgbààgbà yìí àti bẹ̀rẹ̀ táwọn ti bẹ̀rẹ̀ tíátà, àwọn ti ní focus ọjọ́ iwájú pé ibi báyìí Là ń lọ torí pé bá ṣe ń pè lórí tíátà lónìí, ó lè mọ̀ jẹ́ bẹ́ẹ̀ mọ́ lọ́la.
Wọ́n ti ní focus pé Ó lè má jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Àwọn ti divert mind wọn sórí business. Ó wá jẹ́ pé tó máa wá pè wọ́n padà sí location o, experience ti wà already pé tó máa pè àwọn ó tún lọ sí location. Àwọn kan tá à ń sọ náà nìyẹn. Tó wá jẹ́ pé àwọn èèyàn báyìí tí ìyàwó Tóyìn Adégbọlá ṣe tó Mẹ́ka sọ pé ó yẹ ká máa pọn mílẹ̀ dìgbà òǹgbẹ, ká láwọn èèyàn báyìí náà, àwọn náà ti ní plan. Ó nìkan tó yìnbọn máa ń pè ní plan for tomorrow. Ká láwọn náà ti ní plan sílẹ̀ pé àmọ́ nǹkan tó jò láwùjọ Tí kìíní bá yíwọ́ kọ́, ṣùgbọ́n àwọn òrópó lè yíwọ́, àwọn tó rò pé àwọn làwọn wà ń bẹ̀.
Tí kìíní bá yíwọ́. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn làwọn wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ wà ń bẹ̀ lónìí, àwọn kan ló wà ń bẹ̀ lánàá kan tó pè ẹ̀yin kẹ́ tó di star. Àwọn kan náà ló máa wà ń bẹ̀ lọ́la, kì í ṣe tí kò kì í ṣe tàrùn. So táwọn náà bá ti ní plan sílẹ̀, kò ní sí pé ẹ jẹ́ ká dá owó jọ fẹ́nìkan lónìí, ẹ jẹ́ ká dá owó jọ fẹ́nìkan lọ́la.
Kí ni ewu àti wàhálà tó wà nídìí iṣẹ́ tíátà fáwọn obìnrin? Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin oní tíátà, ẹ rí i pé wọ́n sábà gbélé ọkọ.
Ewu bẹ́ẹ̀ náà lẹ́tọ̀ kọ́kọ́ sọ yẹn.
Kí ló wá fà á tí wọ́n fi gbélé ọkọ?
Ẹ ṣeun, Aláàjì.
Tàbí tí wọ́n fi yàtọ̀ fẹ́ni tó kàn máa gbé wọn lárísò?
Pẹ̀lú
Kálukú fẹ́ ra lé, wọ́n fẹ́ ra mọ́tò ńlá.
Ìgbé ayé táwa ti gbé pẹ̀lú ìtawà rí.
Àbá lè níwọ̀n tẹríba ni, àbí ìrìn wọn ni kò mọ́, àbí kí la lè pè é?
Ó dà pé olóòtú kan ti ń dá àwọn ọ̀pọ̀lọpọ̀
Èmi kàn sọ bọ́lá ṣe fi rán mi ní.
Ṣé ra àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin wa nínú tíátà, tàbá wò gbà tí ọ̀rọ̀ bàbá yẹn ṣẹlẹ̀, ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, tàbá wò gbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, a máa rí àwọn obìnrin díẹ̀díẹ̀ tó wà nínú tíátà, irú àwọn ìwà tí wọ́n ń mú jáde. Ìyẹn ò ṣe orí ìtàgé mọ́, tàbí tó máa ṣe orí ìtàgé, á sọ pé ìpàtàn nìkan kó lórí ìtàgé ni wọ́n ń ṣe. Bọ̀ǹgbà tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, á rí àwọn bíi obìnrin kan bíi méjì àbí mẹ́ta, àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde sí àwọn tó jí àgbàlagbà nínú tíátà, ìyẹn gan ti fara hàn yín pé wọ́n kàn ń fi eré tíátà wọn fi ń kọ́ wa lọ́gbọ́n ni, àwọn go ò kọ́gbọ́n, àwọn go ò lẹ́kọ̀ọ́ nínú ẹ̀.
Ẹ ṣáà wò.
Ẹ ṣeun. Nígbà tí wọ́n ní ìyá wa ìyá Rainbow dá sírú ọ̀rọ̀ tó wà ńlẹ̀, kátẹ̀ wá sọ pé ìyá Rainbow kò tí a sọ̀rọ̀ lọ́nà tó dáa àti tó tọ́. Ìjó yẹ ẹ̀yin tẹ̀ ń ṣeré tíátà tó yẹ pé ẹ̀yin là ń wò, ẹ̀yin ni àwọn ọmọ wa ń wò, ẹ̀yin ni àwọn ọ̀dọ́ ń wò láti fi ṣàwòkọ́ṣe.
láti fi ṣàwòkọ́ṣe.
Ṣùgbọ́n nígbà tí irú àwọn kan báyìí ṣẹlẹ̀, ṣerú inú ẹ kẹ́ máa lọ sórí social media, kẹ́ máa bú àwọn ẹni tó tó bí ìyá tó tó bí yín lọ́mọ, àwọn tó tó bí bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ló bú Bello, ọ̀pọ̀lọpọ̀ ló bú Yínká Quadri, ọ̀pọ̀lọpọ̀ ló bú Ìyá Rainbow. Ṣó yẹ kí ìròyìn tẹ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tíátà kẹ́ mọ bú àwọn bàbá tó wà ní tíátà báyìí? Ó ti fara hàn pé àwọn múvì tẹ́ ń ṣe, ẹ kàn ń ṣe kẹ́ fi pọ́ sápò, ẹ̀yin gan ẹ̀ fi kọ́ra yín lọ́gbọ́n. Inú ẹ̀ ní irú béèrè tẹ́ béèrè pé ǹjẹ́ àwọn obìnrin tó ń ṣeré tíátà yìí, ewu ló wà ń bẹ àti kí ló dé tí wọn kì í fi ń gbé ilé ọkọ? Àkọ́kọ́ bẹ̀ ni pé wọn ò ní tẹríba. Àwọn ti wòye pé owó táwọn ní, àwọn lè tẹ́kẹ́ ara wọn. Wọ́n dẹ̀ sọ pé àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí.
Kò sí.
Ìwọ tó bá wà nílé, kó o ní kó o kọ́lé, kó o ní gbogbo ẹ̀, kó o filé pọtí, kó o fọ̀nà roka, tí ò sí lábẹ́ ọkọ tó ò ládé orí.
Kò sí.
Ní àṣà ilẹ̀ Yorùbá, kò sápẹ́lẹ́ kankan tí wọ́n á fún ẹ. Àwọn tó máa ń pọn ilé tó ń káwọ́ sókè, owó ọwọ́ iná fẹ́ gbà.
Owó ọwọ́ lásán náà fẹ́ gbà.
Owó ọwọ́ náà fẹ́ gbà. Ṣùgbọ́n obìnrin tó bá ní ìtẹríba, tó wà nílé ọkọ, àwọn tó bá ń rí níta gan, bóyá location ni, bóyá lọ party ni, wọ́n máa pọ́nlé pé obìnrin yìí, ilé ọkọ ló wà o, ó sì ń tọ́jú ọkọ. Àpọ́nlé yẹn máa wà. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹ ti rí pé star níyín, ipe ẹ lè dá wà, ẹ lè dá dúró, ẹ lè dá ṣe, ojú àrísítò wọn á máa fi wò yín pé sáwọn eléyìí ibi iṣẹ́ náà ń gbé, ìbá wọn báyìí ló ń gbé wọn. Bó tiẹ̀ jẹ́ pé èèyàn ò gbé wọn, ṣùgbọ́n ẹ ti fi ìgbé ayé yẹn, ẹ ti fi àwọn èèyàn pé èmi nìkan mò ń dágbé.
Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé wọ́n ń gbé wọn.
Alájì, bàbá ni wọ́n gbé wọn, irọ́ ni. Àwọn náà ti mọ̀ pé ilé ayé ó ti dojúrú débi pé Ìdòwú gan ti ń pèrè ẹlẹ́gbọ̀n níbi tí Táyà àti Kẹ́hìndé wà.
Ó di gẹ́gẹ́ nìyẹn o, ọ̀rọ̀ di gẹ́gẹ́ o.
Wípé wọ́n gbé wọn yẹn, à ń parọ́ tanra wa ni.
Ṣé
Òun náà sọ pé tán bá wà nílé ọkọ, tán ní tẹríba lábẹ́ ọkọ, kò ní di pé wọ́n mọ̀ jáde pé
àwọn tí wá tán bá wà nílé ọkọ, wọn náà fẹ́ ra lé ńlá, wọ́n fẹ́ ra mọ́tò ńlá. Tán bá wà nílé ọkọ, wọn ò nílé ìrìn tí ọ̀dà débi pé wọ́n á rí yẹn ra lé fún wọn, ra mọ́tò fún wọn.
Òun náà ṣe ń sọ tẹ́lẹ̀ pé tán bá ní tẹríba, tán dẹ̀ ní bẹ̀rù ọkọ, tán dẹ̀ ní ẹ̀kọ́ ilé, wọ́n mọ̀ pé níwọ̀n ìgbà táwọn àwọn àtọkọ táwọn ti fẹ́ ra àwọn ti di ọ̀kan náà. So tó bá ti wá jẹ́ pé àwọn lọ́lọ́run kọ́kọ́ dá lóhùn, tí ọkọ àti ìyàwó bá fẹ́ ra wọn, ó lè jẹ́ pé ìyàwó lọ́lọ́run kọ́kọ́ dá lóhùn tó fi ran ọkọ lọ́wọ́, ó lè jẹ́ pé ọkọ lọ́lọ́run kọ́kọ́ dá lóhùn Òun ni wọ́n ṣe jẹ́ tọkọ tìyàwó tó fi jẹ́ kan nínú ilé.
Tí ó fi ran ọkọ tó máa fi ràn ìyàwó.
So tó máa fẹ́ ra wọn, tó wá jẹ́ pé ìwọ ìyàwó lọ́lọ́run dá lóhùn nínú iṣẹ́ tíátà, ó lè fi iṣẹ́ tíátà tó ń ṣe kó fi ran ọkọ lọ́wọ́, ó lè fi ran ọkọ lọ́wọ́, tó jẹ́ pé ọkọ náà, star ọkọ náà ó jáde. Tí star ọkọ bá dẹ̀ ń jáde, gbogbo ibi tó bá ń lọ, wọ́n á máa fún ẹ lápẹ̀lẹ́ nítorí pé ilé ọkọ ló wà. Ṣùgbọ́n kò sí bí star ṣe lè jáde kó lókìkí tó wá ń dágbé, tó ń dá lọ, tó ń dábọ̀, tó sì ń jórúkọ ara ẹ̀.
Bó o ṣe àrísítò gan, ojú àrísítò wa máa fi wé pé ṣe báwọn ọ̀gá tíátà ló ń gbé wọn, ṣe báwọn kíní kan ló ń gbé wọn, ṣe bí tọ̀ ló ń gbé wọn. Tá bá wà àwọn obìnrin wa tó wà nílé ọkọ tó wà nínú tíátà, ó lójú ẹni tó lè kọjú sí kan sọ pé òun ṣiṣẹ́ aṣẹ́wó. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo Fúnkẹ́ Akíndélé. A mọ̀ pé epo tiẹ̀ ní ṣùpẹ̀ lọ́kọ́ ń gbà kan, ṣùgbọ́n kò sẹ́ni tó lè jáde pé òun ṣiṣẹ́ aṣẹ́wó, nítorí pé wọ́n wò pé ó wà lábẹ́ ọkọ, wọ́n kọ́kọ́ fojú pé Nígbà tó wà lábẹ́ ọkọ, kò sẹ́ni tó jáde pé ah.
Nígbà tó wà lábẹ́ ọkọ. Inú mi dùn fún bí tẹ́ ẹ mọ̀rọ̀ lọ yìí.
Bẹ́ẹ̀ni.
Torí abala kejì ìdáhùn tẹ́ ń dáhùn, abala kejì ẹ̀ lèyí tẹ́ ẹ wọ̀ lọ yìí.
Wọ́n á sọ pé ah.
Mo fẹ́ béèrè lọ yín pé kódà àwọn onítíátà tó ti lọ ilé ọkọ, wọn kì í pẹ́ tán tó fi ń túká kúrò ń bẹ̀. Mo á béèrè pé kí ló dé?
Wọn kì í pẹ́ nítorí pé wọ́n sọ pé èéfín ni ìwà, kò sí bá a ṣe lè bo ìwà tó títí tí yóò rú jáde náà ni.
títí tí torí ọ̀pọ̀lọpọ̀ wọn ní bàbá àlàyé tó ń gbowó fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ kódà kọ́kọ́ tiẹ̀ wá jẹ́ kọ́kọ́ tiẹ̀ jẹ́ ta ló dìde nìjùnà nígbà yẹn.
Tán bá ti rọ́kọ tán fẹ́ fẹ́, wọ́n máa ń ṣe bí èèyàn gidi pé àwọn Ọlọ́run kẹtán, àwọn ní àwọn níwájú.
Àmọ́ tó bá yá, àwọn bàbá aláyé wọn tó máa
Ṣùgbọ́n tán bá ti wà pẹ̀lú ọkọ tán, ìwà yẹn á sì fẹ́ jáde pé àṣebẹ́mi mo lówó mi. Ẹbí mi mo ní àwọn tó ń gbé fún wọn tẹ́lẹ̀, wọ́n á tún fẹ́ gbé wọn jáde.
owó tiẹ̀ dùn yín kọ́, àní àwọn tó ń gbowó fún wọn.
Ìyẹn dẹ̀ ní pé wọ́n á máa sọ fọ́kọ yìí pé àwọn ń lọ location, kó má gbàgbé pé àwọn bàbá aláyé yìí ló ran àwọn lọ́wọ́ táwọn fi di star o. Àwọn ibi tí problem ti máa ń wá nílé ọkọ nìyẹn.
Torí mi ò fẹ́ máa ka ni ẹnìkíní.
Bàbá ní ká máa ka méní méjì, alájí á kà ju 20 lọ tó yẹ pé ilé wọ́n á délé ọkọ, á kàn jáde lórí social media, wọ́n sọ pé wọ́n ti dàrú, wọ́n kálukú ti lọ níwọ̀nba tiẹ̀.
Mi ò fẹ́ kọ́mọ́dà bí gbàtẹ́yìn kan bàyàn lórúkọ jẹ́, mi fẹ́ ọ̀nà.
Ibi tó ti máa ń bẹ̀rẹ̀ ni pé wọ́n mọ̀ sọ fún ọkọ pé ẹ bàbá aláyé sugar daddy wọn ní o, ṣùgbọ́n wọ́n mọ̀ fi ọkọ pé bàbá yìí òun ló gbé mi dìde, òun ló fowó ràn mí lọ́wọ́, òun ló sọ mí di star. So anytime tó bá nídìí pé kí n wá, mo gbọ́dọ̀ lọ jẹ́ṣẹ́ wọn. Irú iṣẹ́ wo ló lọ ń jẹ́ lábẹ́ ọkọ tó wà?
Àbí yé
Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ní tán fi lé ọkọ sílẹ̀, wọn inú wọn ò dùn látàrọ̀ dalẹ́.
inú wọn ò dùn.
Inú wọn ò dùn látàrọ̀ dalẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé tó bá dẹ̀ ti fi lé ọkọ sílẹ̀, wọn ò lè rí ibùjókòó míì mọ̀, kì í ṣe tìpè. Ẹni tó bá gbé wọn, ó kàn fẹ́ gbé wọn lárúdálẹ̀ ni.
Ọ̀ṣọ́ọ̀kì mi o.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin òṣèré wa yìí, àìnítẹríba fún àgbàlagbà ni.
Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí bójọ́kùnrin ló fẹ́ onítíátà, àbò onítíátà ló lọ fẹ́ ẹnìkan, ẹ fún agaga kó tíátà méjì tiẹ̀ fẹ́ ra wọn, àwọn ohun tiẹ̀ pẹ́ túká rárá tiwọn.
Wọn ẹ̀pẹ́ túká.
Á fẹ́ dàbí pé obìnrin tó mọkú tó pọ̀ bẹ̀ kò gbọdọ̀ jí pọ́nlá. Wọ́n ti jọ màṣírí tó wà nù kínní yẹn pé
Mi ò rò bí àánú iṣẹ́ tíátà nìkan ni Alhaji kẹ́. Ẹ jẹ́ ká wo ọ̀nà yìí, àwọn tó ń ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́ náà, bank. Àwọn kan máa ń sọ pé tí ọkọ àtìyàwó tó máa ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́, ìsídà kọ́kọ́ sọ fún yàwó pé yóò fi iṣẹ́ lẹ̀ o, kó lọ́ọ́ máa ṣiṣẹ́ mi, nítorí kíni ọkọ ò lè jí kúrò ní láago 5 láàárọ̀, kí àwọn náà jí kúrò nílé pé à ń lọ ṣiṣẹ́ ní bank. Ta ni ó tọ́jú ilé? Ta ni ó tọ́jú ọmọ? Àwọn méjèèjì ọmọ wọlé lóru.
ebe tiẹ̀ mọ̀ pé ebe tiẹ̀ mọ̀ pé irọ́ ṣé tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ time lásán nìyẹn?
Bẹ́ẹ̀ náà ni location rí tọkọ àtìyàwó. Bẹ́ẹ̀.
Time lásán tó bá tiẹ̀ jẹ́ pé yẹn ibẹ̀ ẹnìkan lọ̀rọ̀ kù sí, ọkọ àtìyàwó tó bá tiẹ̀ ṣe understand, ṣe bọ́ lè ní bóyá ọmọ ìyá àbúrò ìyàwó àbábúrò ọkọ, time nìyẹn.
Mo tẹ̀ ṣe mọ́rọ̀ bọ̀ mí kì í ṣọ̀rọ̀ táìmù nìkan.
Ebi tí mo tiẹ̀ ń sọ ni pé táwọn òṣèré pọ̀ jù, ṣe bí báńkà ń gba sálárì.
Báńkà ibẹ̀ náà mo mọ̀rọ̀ lọ. Ṣé láwọn oníbàǹkà náà, ìgbà tọkọ wá sọ fún yàwó pé òun ṣe calculation lọ́wọ́ ni, òun kú òun iṣẹ́ láago 9, yálà aago 6 ló ti kú o, ọ̀gá abiṣẹ́ ti gbé jáde. Ara obìnrin ṣe mọ́ra. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ location náà rí. Torí obìnrin tó bá lọ location, àgàgà obìnrin tí ó bá lámójú kúrò, òun náà ó ṣe ihun tí ò yẹ kó ṣe tó sì wà nílé ọkọ.
Ẹ bọ́
Ọ̀pọ̀lọpọ̀ bí ilé ṣe mọ́ ń dàrú náà lélẹ́yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá lọ location, ẹlòmíì lọ location for 2 weeks, 3 weeks, ọkọ dẹ̀ wà nílé. Ṣùgbọ́n obìnrin tó wá jẹ́ pé wọ́n ti ń gbé kó tó di pé òun gan ti wọlé ọkọ, wọ́n dẹ̀ sọ pé ìwà tí èèyàn bá ti ní tẹ́lẹ̀ yóò le láti fi sílẹ̀.
ṣẹ́rí tá a rí nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé tóbi bá jẹ́ onírìnkùnrin, kódà kó máa ṣiṣẹ́ pásítọ̀, yóò rìnrìnkùnrin.
Yóò rìnrìn kùnrin. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn onítíátà àtàwọn olórin lóbìnrin, ẹgbẹ́ àsọ̀rọ̀ ọkùnrin, ṣe é pa àsọ̀rọ̀ ọkùnrin, a mọ̀ pé ọkùnrin tiẹ̀ ọkùnrin ni, but obìnrin la mọ̀ pé ó máa ń tọ́jú ilé.
Olórin ó wọ́pọ̀ ó wọ́pọ̀ láàrin wọn. Bẹ́ẹ̀ ni.
Báńkà ó ń gba sálárì, ṣùgbọ́n ṣe ìpáwọn onítíátà lágbájá òun náà fẹ́ ra lé, bọ́ọ̀rẹ́ rẹ̀ kan ṣe rà, ọ̀rẹ́ ẹ̀ tó dẹ̀ ra lé, ọkùnrin ló ń fún lówó
Ọkùnrin ló ń fún lówó.
àti lè wà lọ́ndà ọkùnrin gẹ́gẹ́ mí gẹ́gẹ́ bí ọkọ, ó máa ṣòro díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Aláwọn ọkùnrin wo mi ò gbàdúrà kí n má rí o.
Ẹ jẹ́ ká wo ìyá wa yìí, ìyá Péjú Ògúnmọ́lá.
Látìgbà tí a ti wà nílé bàbá Lúwẹ̀, ǹjẹ́ àti ẹ̀fọ́jọ́ kan gbọ́ pé wọ́n ti ẹ̀fọ́jọ́ kan tún kárí wọ́n jàre?
Ǹjẹ́ a gbọ́ pé wọ́n ra lérí?
Ǹjẹ́ a gbọ́ pé Ipe ìyá Ògúnmọ́lá.
No, mò ń béèrè lọ́wọ́ yín ni. Àní mò ń béèrè lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ gbọ́ pé ìyá Ògùn, ìyá Péjú Ògúnmọ́lá, ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n ra ilé?
Ó náà ni mo ibi tí mo mọ́ ọ̀rọ̀ bọ̀ náà nìyẹn pé
Àní mo fẹ́ kẹ́yìn dáhùn. Ǹjẹ́ a gbọ́ rí pé wọ́n ra ilé?
Àwọn ò gbọ́ o.
Ìta àfi tí wọ́n fi kúrò ń bẹ̀, wọ́n jókòó, wọ́n mọ̀ wọn ara wọn, wọ́n gbé àrísítò.
Wọ́n jókòó sílé ọkọ.
Ìyẹn ni pé wọ́n ní lówó, wọ́n lè máa jẹun, ṣùgbọ́n wọ́n ní ra lé o.
Wọ́n lè máa
Wọ́n lè ra lé. Mi fẹ́ dákọ̀ àwọn àti actress yẹn. Wọ́n lè ra lé bí lágbájá ṣe ń ra lé, wọ́n lè ra lé bí lágbájá ṣe ń ra lé.
Bí lágbájá ṣe ń Bẹ́ẹ̀ni.
Àǹtí kan náà ń bẹ tí mo respect púpọ̀. Àǹtí náà fine gan.
Ṣé ṣe àǹtí Ọmọtọ́lá?
Irọ́, àǹtí tí mo sọ yìí, ó fine gan, àwọn èèyàn like, ṣùgbọ́n ẹ wo.
Ṣùgbọ́n iná tẹ̀sán náà.
Irọ́, ẹ tí mo fẹ́ fàyọ ni pé kó tó rówó gbé, kó tó rí owó gbé Uber gan lásán, ó ṣòro. Ẹnìkan tí mo máa dákọ nìyẹn. Mi ì lè dárúkọ àwọn tó ṣẹ́kù kó mọ́ dàbí ìbà lórúkọ jẹ́, bọ̀ torí pàǹtí eléyìí ṣe dáadáa ló máa jẹ́ kí n dárúkọ ẹ̀. Kí ló kọ àǹtí Mojí Afọláyan, ìyàwó Òjò Pagogo? Ta ló fine tó ní gbogbo àwọn tó ń ra lé yẹn? Àǹtí yẹn fine, ṣùgbọ́n kò kọjá ilé ọkọ ẹ̀, kò lówó lọ́wọ́, kò lówó lọ́wọ́.
Ẹ kú ọ̀rọ̀. Nítorí pé ẹ̀kọ́ tó ti fi kọ́
Ǹjẹ́ ẹ mọ̀ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mi rò pé àǹtí yẹn ní mọ́tò. Kí ni ò jẹ́ kó ní àti létí ẹ̀kọ́? Ó lẹ̀ dì mọ́lé ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ làwọn tọ́jọ́ ń ṣeré tíátà tó jóbìnrin ẹgbẹ́ wọ́n máa fi bú pé Àwa ti lọ, àwa ti ní mọ́tò, a nílé, a ní gbogbo ẹ̀, òòrí ó jókòó sílé ọkọ, kò ní kankan.
Wọ́n máa fi bú.
Àwọn dẹ̀ ti gbàgbé pé bí aṣọ olóyìnbó wá ní future ló matter jù, torí ẹni tí ẹ̀ ń sọ yìí, òun ti rí ọjọ́ ọ̀la bọ́jọ́ ló ṣe rí. Àwọn tó dẹ̀ láwọn ń kọ́lé, wọ́n ń ra gbogbo ẹ̀, àwọn ti gbàgbé pé ìgbà ò lọ bí òréré. So obìnrin tó bá jẹ́ pé ó jókòó sílé ọkọ, tó dẹ̀ ń ṣiṣẹ́, tó ń ṣeré tíátà dé àkókò yìí, á jẹ́ pé obìnrin tí wọ́n kọ́ láti lè rè ni. Obìnrin tán bá kọ́ láti ilé rẹ̀, Alhaji Quadri, kò sí bó ṣe lè jẹ tó, kò sí bí owó ń ṣe lè pọ̀ tó, kò sí bí temptation gan ṣe lè wà tó, ẹ̀kọ́ tí wọ́n kọ́ láti ilé òbí yóò mọ̀ hàn lára wọn. Ó mọ̀ ṣe mú ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà jáde pé nígbà tó ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, ìgbà la rí ìwà tí gbogbo wọn ní lára. Kì í ṣe pé tíátà pé wọ́n sọ pé wọ́n ń ṣe script pé báyìí ni kò ṣe, báyìí kọ́ ni kò ṣe, ṣùgbọ́n eléyìí àrí tán ń jáde lórí Facebook, tán ń ṣe lé lórí mídíà pé báyìí tán tí àwọn èèyàn tán ń bú ẹgbẹ́ ìyá wọn, ẹgbẹ́ bàbá wọn, tó yẹ pé àwọn bàbá tán ń bú yìí, àwọn náà lọ́mọ nínú tíátà tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́ tẹ́ ẹjọ́ ń ṣeré, ẹ̀dẹ̀ ń bú bàbá wọn, tẹ́ ń bú lè tẹ́ ń bú tán. So ó ti fi hàn pé gbogbo ẹni tẹ́ ń ṣeré tíátà wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin gan wọn ní ẹ̀kọ́ tó tẹ́lẹ̀ ń ṣeré, ẹ̀kọ́ tó fi ń kọ́ àwa lọ́gbọ́n.
Ibi tí ọ̀rọ̀ ṣe tíátà dé, ẹ jẹ́ kí n bí yín, ẹ má parọ́ o. Tẹ́ ẹ bá lọ́mọ.
Àwọn òṣèré tíátà.
Irọ́, ẹ má gbọ́. Tẹ́ ẹ bá lọ́mọ tó jóbìnrin tàbá burú yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, ǹjẹ́ lè yọ̀ǹda ẹ̀kọ́ lọ́mọ ṣe tíátà?
Ẹ ṣeun olóòtú. Ẹ mọ̀ pé gbogbo wa náà là ń làkàkà, àmọ́ṣẹ́ tó bá mi òkè tí ó ṣàmì sí sọ̀rọ̀ wa. Tó bá jẹ́ pé ọmọ tèmi ṣe tán o, yé pé iṣẹ́ tíátà ló ń fẹ́ yàn á wù á jẹ́ kó lọ ṣe. Wọ́n sọ pé olè ló bọ́ ọmọ jẹ́, ṣùgbọ́n o, ọmọ téèyàn bá kọ́, ẹ̀kọ́ téèyàn bá ti kọ́ ọmọ láti lé kó tó débi ohun tíátà, kò tiẹ̀ sírú nǹkan tó lè kù lọ́nà.
Ayé bọ̀bọ̀.
Ẹ̀kọ́ létí ẹ̀kọ́ ọmọ yóò sì máa
Ayé bọ̀bọ̀, ẹ má jẹ́ kó ọmọ obìnrin ó gba ibi tíátà lọ tẹ́ bá nífẹ̀ẹ́. Ẹ bá nífẹ̀ẹ́ ibi tí ayé wà ń sìn. Mo sọ̀rọ̀ ẹ fọ́gàbí lóúnjọ́ kan. Ọmọbìnrin tẹ́ bá nífẹ̀ẹ́, tẹ́ fẹ́ kí gbèsè ayé ẹ̀ nítumọ̀, ṣé bò ń là ń sọ̀rọ̀ marital.
Tọ́mọ bá wá yarí ńkọ́ pé iṣẹ́ tíátà náà ló wọ̀
ẹ ṣe pàgbára òjò lọ́mọ yẹn Onílé lẹ́yìn máa jẹ́.
lọ́mọ yẹn.
Àgbàrá òjò lòun ò nílé wó, Onílé ni ò ní gbà.
Lóun ò nílé wó. Ní gbà fún.
Ìtẹ̀yìn rí òun ò rí.
Bẹ́ẹ̀ni.
Tíátà wù mí ló ń pariwo. Ẹ̀yin lẹ mọ̀ numbers of àwọn obìnrin tẹ́ ẹ lè kà lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Àwa la mọ ewu bẹ̀. Ewu bẹ̀ náà ni pé wọn ò ní rí di ọkọ ilé ọkọ jókòó sí.
Tó bá ti wọ bẹ̀ sí.
Wọ́n wá Oníranù, wọ́n á dàrú tó kalẹ̀.
Tó bá ti wọ bẹ̀ tẹ̀dẹ̀ ń gbà láàyè, tó ń lọ, ó ń lọ location, ó ń sùn síbẹ̀, ó ń lọ location, ó ń sùn síbẹ̀. Àwọn ọ̀rẹ́ ra mọ́tò, kò wọ́n ti rà.
Ó ń gbé mọ́tò dé, ó ń kówó dé.
Kílẹ̀ ń kọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onítíátà, ẹ lọ jókòó kẹ́ ẹ ronú nípa ọ̀nà, especially àwọn tó jóbìnrin.
Ẹ tẹ́ bá ní kọ́ ronú, alájọ, ẹ bá mú báyìí pé kí pé kọ́ ronú nǹkan kan, fi àwọn tó jẹ́ àgbààgbà wájú, kán fi wọ́n ṣe àwòkọ́ṣe, kán fi àwọn àgbààgbà tá a ti dárúkọ sẹ́yìn, kán fi wọ́n ṣe àwòkọ́ṣe. Irú àwọn bàbá Bello, àwọn bàbá Jídé Kòsọ́kọ́, àwọn bàbá wa Lúwẹ̀, àwọn ẹ kán fi wọ́n ṣe, àwọn bàbá Délé Odùlé, àwọn bàbá wa Yínká Quadri, Káwọn òṣèré tán wà lẹ́yìn wọn kàn fi wọ́n ṣe àwòkọ́ṣe. Òun kálukú wọn ló ní business tí wọ́n jókòó tí wọ́n yes, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe housing and estate tá a sọ tẹ́lẹ̀. So káwọn náà, tẹ́yìn náà bá bọ́ síbì kan, tẹ́yìn náà jókòó ní business, ìjọ tí location báyìí máa mọ̀ ẹ́ pé ẹ lọ fún ìjọ tí ò bá sí máa mọ̀ ẹ́ pé orí business yín owó ń wọlé ń bẹ̀. Kọ́yẹ́pá kì wá ṣègbà tí location ò bá ní wálé mọ́ pé yẹn location wá o, ẹ wọ̀ wàhálà ti ṣẹlẹ̀ o, ẹ àmọ́ kí gbajà sí àwọn aráàlú pé kán ràn yín lọ́wọ́. So
Kán fi ara wájú ṣe àwòkọ́ṣe.
kán fi àwọn ará wájú ṣe àwòkọ́ṣe, kí wọ́n ṣe pé wọ́n jókòó nígbà táwọn ní kí wọ́n lọ́mọ jókòó kan lọ́mọ ronú wọn. Nígbà tí ọmọ kéékèèké là ń bá sọ̀rọ̀, àwọn àgbààgbà là ń bá sọ̀rọ̀, àwọn tí wọ́n ń ṣe eré tàgé tẹ́lẹ̀ mọ ètò dáa àti ètí ò dáa, ṣé rọlá làwọn àgbọ̀n níyànjú. So ìyànjú tá a lè gbà wọ́n ni pé kán fi àwọn ará wájú kán fi ṣe àwòkọ́ṣe, torí pé àwọn ará wájú wọ́n ń ṣe dáadáa.
Wọ́n ń ṣe dáadáa.
Wọ́n ti bẹ̀rẹ̀ tíátà over 30, 40 years ago, àwọn bàbá Bello.
40 years ago. Ọ̀rọ̀ lẹ́sọ.
Wọ́n dẹ̀ fi lé ọmọ lọ́wọ́, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Àwọn ọmọ wọn náà dẹ̀ ń ṣe dáadáa.
Wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Ẹ wo, ẹ já mọ́ lọ.
Ẹ ṣeun.
A ti yọ kókó tá a fẹ́ ẹ̀yìn èèyàn tá a gbé wá nìyẹn o, nípa ọ̀rọ̀ àwọn òṣèré orí ìtàgé pé kán ro àárò àti ọ̀dọ̀fin inú wọn. Ayé bọ̀bọ̀ tí ní tó dáa jù ni pé kán fi ara wájú ṣe àwòkọ́ṣe.
Ẹ dẹ̀ ṣeun olóòtú, ká má jẹ́ gbàgbé ìyá wa Tóyìn Adégbọlá, aṣọ tó rẹ Mẹ́ka.
Àgbà tó jẹ́ sí kòtò. Aṣẹ́wó tó rí Mẹ́ka.
Ọ̀rọ̀ tán sọ yẹn, ọ̀rọ̀ gidi ni wọ́n sọ.
Ọ̀rọ̀ gidi ni.
Ọ̀rọ̀ gidi ni wọ́n sọ pé kán pọn mílẹ̀ dìgbàgbẹ́, kí wá ṣe àwọn òṣèré nìkan, nítorí pé àwọn jólóṣèré ṣe gbé mẹ́sẹ̀jì yẹn sọ́dọ̀ àwọn olóṣèré.
La fi làwọn fi sọ bẹ́ẹ̀.
Kì í ṣe àwọn òṣèré nìkan o, gbogbo wa pátápátá ló bá wí, àgàgà àwọn ọ̀dọ́, torí gbogbo àwọn tó ń bá wí náà, ọ̀dọ́ náà fi ń bá wí o. Wọn bá wọn tó jẹ́ bí éèjì tí wọ́n wí.
Tán ti dàgbà.
Àwọn ti dàgbà, wọ́n ti mọ ibi táwọn ń lọ.
Wọ́n ti bá tiwọn débì kan.
So àwọn ọ̀dọ́ tó ń bá wí ní òṣèré yẹn, ó wá ta báwọn ọ̀dọ́ táwọn tán tó yẹ pé wọ́n máa gbọ́ prógráàmù tiwa náà. Pátápátá là ń bá wí pé káwọn náà kàn máa pọnmi dìgbà òǹgbẹ.
Kán pọnmi dìgbà ń gbẹ.
Àwọn ọ̀dọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ òwe lè mọ iye wọn pé àkíní tó mọ kéèyàn pọnmi dìgbà
Pé bí pípọn mi lẹ báwo, pípọn mi sílẹ̀ báwo, òǹgbẹ tí n bá fẹ́ mu mi, màá dẹ̀ lọ ra omi.
A ní reservoir, a ní pumping machine.
Tí ó bá dẹ̀ sí kí lọ ra omi, má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun.
Ká má fọwọ́ mẹ́wàá jẹun, ká máa ní savings.
Má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun.
Tá a bá ti 30 years, 33 years tá a kọ́lé táwa náà ń gbé, Ọlọ́run ò bínú sí káwa náà ní savings, kó ẹni pé ńgbà tá a bá dàgbà tán láà máa farógbó ara, láà máa fi tọrọ kiri.
Ẹ má jẹ́ àdúró di 40 nìkan pé a fool at 40 is 40 is a fool forever.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Tọ́lọ́n bá ti fún ẹ lórí ọ̀fẹ́, lórí ọ̀fẹ́ yẹn dáadáa, ló bó ti yẹ kó lò tó.
Ẹ ṣeun.
Ẹ dágbére fáwọn èèyàn ká máa lọ.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá tí ẹ gbọ́ wa, tẹ́ ń tẹ̀lé wa. Ẹ máa follow wa lórí QH Media TV, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa share ẹ̀. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan global kan, ayé ìgbẹ̀ngbẹ̀. Ẹ ṣeun olóòtú.
Ayé gbẹ̀ngbẹ̀ tó. Quadri Hamzat òun ló kọ mi. Á tún pàdé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣí gan ni, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.